A kú dédé àsìkò, ẹ̀yin olólùfẹ́ wa. A tún ti dé bá a ṣe ń dé, nítorí pé ẹ kú ilé báyìí là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà, ẹ kú iṣẹ́ báyìí ní máa mórí iṣẹ́ yá. Tí ẹ bá rántí pé mo sọ látẹ̀yìnwá pé lọ́lọ́kan òjọ̀kan la ó máa mú eré orí ìtàgé wá sójú móhùnmáwòrán yín, nítorí pé ìdùnnú aráalé báyìí òun náà ni ìdùnnú wa. Bẹ́ẹ̀ ni ìdùnnú aráalé báyìí òun náà ní mú sí apá wa yá. Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní banú ẹnìkọ̀ọ̀kan wa jẹ́ o. Ó ti ń dùn, kò ní kan. Ẹ gbọ́, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ like, kí ẹ share, kí ẹ lè bá a darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní eré wa lọ́lọ́kan òjọ̀kan. Àǹfààní tó wà látara kí ẹ tẹ subscribe yìí ó pọ̀ gan. Bẹ́ẹ̀ ni àǹfààní tó wà látara kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ ó pọ̀ jantirẹrẹ. Èyí ni yóò mú yín darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní eré wa tí a bá gbé apá kejì jáde, pàápàá jùlọ tí a bá fẹ́ gbé eré tuntun jáde. Adé Adémi la tún gbé wá sójú móhùnmáwòrán yín látọwọ́ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ Yèmí. Ẹ̀yin olólùfẹ́, ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú, ẹ jẹ́ ká pàdé ní Ìjẹ̀bú Official TV. Ibẹ̀ lẹ ó ti rí Adé Adémi wò, eré tó gbayì, tó gbẹ̀yẹ, bẹ́ẹ̀ ni tó kọ́ni lọ́gbọ́n, tó pani lẹ́rìn ni. Àwọn òṣèré jàǹkànjàǹkàn, àwọn òṣèré tó pani lẹ́rìn, àwọn aláwàdà adẹ́rìn pẹ̀kí òṣónú ló pọ̀ ńbẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Òkèlè ẹlẹ́nu ń já wáyà, ẹ̀yin olólùfẹ́ Níyì Johnson, bẹ́ẹ̀ ni ẹ̀yin olólùfẹ́ Kìkì Bákàrè, ẹ̀yin olólùfẹ́ Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Dámilọ́lá Òní. Ẹ gbọ́, àwọn òṣèré pọ̀ nínú Adé Adémi. Ìjẹ̀bú dán kutukutu méje wò, bẹ́ẹ̀ ni ó dán yàyà mẹ́fà wò. Ìdùnnú aráalé báyìí òun ló jẹ wá ń kókó, bẹ́ẹ̀ ni ẹ̀rín aráalé báyìí òun náà ló jẹ wá lógún. Ẹ má gbàgbé pé ntọ́lọ́run ọba mi òkè gbé àwa kalẹ̀ ń fún bí ni ká máa mú eré wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Níwọ̀nba àgbà tá a bá ti ń ríra wa, tínú wa bá ti ń dùn, à bíntín mà ló kù. Àní fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kẹ́yìn náà ó lè darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní wa lọ́lọ́kan òjọ̀kan, nítorí pé àjá àbalẹ̀ la máa ń gbé wá, bẹ́ẹ̀ ni la máa ń mú wá fún yín lé, kẹ́ ẹ lè bá rí wò, kínú aráalé lè bá a dùn. Òun náà ló jẹ wá lógún. Ọlọ́run ọba mi òkè ò ní bà wá nú jẹ́, bẹ́ẹ̀ ni èṣù ò ní sọ̀kò bànújẹ́ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó ti wá ń dùn, ìdùnnú yín òun náà ni ìdùnnú wa. Ọlọ́run ọba mi òkè ò ní fi yín pa wá lẹ́kún, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba mi òkè ò ní fà wá pẹ̀yìn náà lẹ́kún. Ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́. Ẹ jẹ́ ká pàdé ní under comment section kí ẹ tiẹ̀ sọ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Ẹ ṣé.